Àbẹ̀ní Àgbọ̀n, ibi tá a wí la dé yìí, ẹ kí àwọn olólùfẹ́ yín jákèjádò àgbáyé.
Ẹ̀yin olólùfẹ́ mi ní gbogbo ibi tẹ́ ẹ ti ń gbọ́ mi, ẹ kú déédé àsìkò yìí o. Ẹ mọ bẹ́ ọ̀bẹ ní ibẹ̀ṣu.
Ẹ tún dé.
Àtẹ́lẹsẹ̀ abẹ̀nà wò. Ọlọ́run ó mọ̀ wà pẹ̀lú yín o.
Ah, ẹ tún Pẹ́ tí ẹ fi tọ́ Ọlọ́run kún, ẹ fúnra yín látẹ̀wọ́.
Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́.
Ẹ ń bolẹ̀ tí máa rí gbogbo àwọn àjàsọ àjàrọ̀ àwọn èdè tẹ́ ẹ máa ń lò nù iṣẹ́ fíìmù, iṣẹ́ ti ṣèṣègùn bílẹ̀ rí ni àbẹ́jọ́mọ babaláwo tó wá ń lè fa?
Ah, mi kì í ṣọmọ babaláwo o.
Níbo lẹ ti á rí gbogbo ẹ máa bẹ ọ̀bẹ níbẹ̀ sọ àtẹ́lẹsẹ̀ abẹ̀nà wò?
Kíkọ́ ni mímọ̀.
Ó tún ṣe é kọ́ náà.
Lágbára Ọlọ́run.
Níbo lẹ̀yin ti kọ́?
Mo bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà lọ́dọ̀ bàbá wa Ifáyẹmí Ẹlẹ́bùúbọn nígbà tí à ń ṣe Ifá Olókun.
Asọ̀rọ̀ Dayọ̀. Bàbá bí ni ẹ̀ ló ti pẹ́ tẹ́ ẹ ti join bàbá Yẹmí Ẹlẹ́bùúbọn?
Bẹ́ẹ̀ ni sà.
Bó lẹ ṣe pàdé wọn gan sàn ni ẹ wá pè yín ní àbẹ́yìn lẹ lọ ọbẹ̀ pé mo fẹ́ mọ̀ báyìí ṣeré o?
Àǹtí mi ló mú mi lọ síbẹ̀.
Àǹtí yín wò?
Àǹtí mi yẹn ti dolóògbé báyìí, wọ́n ń porúkọ wọn ní Ìyáàfin Riskat Sáfìríyù. Àwọn làwọn ti wà ń bẹ̀, so àwọn náà wá mú mi lọ síbẹ̀ nígbà tí mo ṣe tán school.
Pé ìwọ náà ká lọ.
Bẹ́ẹ̀ ni, tí mo ní mo fẹ́ máa ṣeré.
Lẹ wá bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ìdílé mùsùlùmí lẹ ti wá àbí tóní tìbílẹ̀?
Ìdílé mùsùlùmí náà ti bí mi.
Bó lẹ ṣe àmọ́ gbogbo ẹ mọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní bẹ́ẹ̀ so exercise book ó ti kúnlé fún yín tẹ́ ẹ kọ́ sí o.
Ibi tí mo Bẹ́ẹ̀ ni, ibi tí mo ti kọ́ṣẹ́ ó ràn mí lọ́wọ́ ń bẹ̀. Èmi náà tún jẹ́ oníbèèrè, mo máa ń gba ọgbọ́n mọ́ ọgbọ́n.
Gan.
Bẹ́ẹ̀ ni sà.
Bẹ́ẹ̀ bá ti rí nǹkan kan tó rú yín lójú, ẹ sáré bí wọ́n léèrè wò.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Yorùbá náà bọ̀, wọ́n ní bọ́rọ̀ bá rú ni lójú àmọ́ bilẹ̀ léèrè wò. Bó lè ṣe àpàdé bàbá Ajílẹ̀yẹ tẹ́ fi jọdọ̀ lókìkí?
Nígbà tí ó di 1986 tán fẹ́ ṣe Ọ̀pá Ajé, 85, 86 ni wọ́n invite wa ń gbà yẹn pé ká wá parapọ̀ ká bá wọn kópa nínú ẹ̀. Ibẹ̀ náà ti wá rí wípé ah, ọmọ yìí mọ̀dẹ̀ lẹ́bùn o. Nínú Ọ̀pá Ajé yẹn, èmi ni mo ṣe ìyàwó ọkọ ìyá Gbóǹkan, bàbá ẹ̀rí àjẹ́. Èmi ni mo ṣe ìyàwó wọn kékeré tó fún sìgìdì ní nǹkan tí ò kì í jẹ́ ńgbà tán lọ sójú ogun, tí wọ́n fi pa káràkítà wọn sójú ogun nínú Ọ̀pá Ajé yẹn.
Ẹ ṣe tó episode mélòó nù Ọ̀pá Ajé òun?
Gbogbo ẹ̀ láti bẹ̀rẹ̀ dópin la jọ ṣe.
26?
Bẹ́ẹ̀ ni sà.
Ah, eré wo lọ sọ yín dolókìkí lọ́dọ̀ Ajílẹ̀yẹ?
Orúkọ eré yẹn gangan gan, Ṣẹ̀gilọlá Àbẹ̀ní Àgbọ̀n, orúkọ tí mò ń jẹ́ ni.
Ṣẹ̀gilọlá Àbẹ̀ní Àgbọ̀n.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ni, Return of Kòtò Ayé.
Kòtò Ayé star yẹn ò tí ì jáde.
Ó ń dé díẹ̀díẹ̀.
Atẹ́gùn rẹ̀ ń fẹ́ bọ̀.
Bẹ́ẹ̀ ni.
Kòtò Ọ̀run ń kọ́?
Ó náà ń dé díẹ̀díẹ̀ ńgbà yẹn ni wọ́n ti mọ̀ pè wá káwọn ọ̀gá wa níṣẹ́, ká bá wọn ṣe, ká tún ní stage ká lọ.
Ṣùgbọ́n ńgbà tí ó búrẹ́kẹ́ ní ẹ bá lọ gbé Ṣẹ̀gilọlá Àbẹ̀ní Àgbọ̀n òun, ipa wo lẹ kó ń bẹ̀ tó fi á di pé òkú á di ọ̀mẹ́ni tí ń túmọ̀?
Ṣẹ̀gilọlá Àbẹ̀ní Àgbọ̀n gangan. Mo ṣe ẹ̀gbọ́n ìyàwó alálùbọ́sà, àǹtí Ayọ̀ni, ẹ̀gbọ́n wọn ni mo ṣe ń bẹ̀. Mo ṣe ọ̀rẹ́ ìyá Àlàmú, Àlàmú tí ó ní ké lẹ́yìn yẹn. So àǹtí Ayọ̀ní yẹn, ọmọ tiwọn náà fi sọ́dọ̀ mi, ló ń gbé lọ́dọ̀ mi. Ọmọ wọn yẹn lọmọ kékeré tí mo lọ fi fún Àlàmú pé kálàmú fẹ́. So tí ìyá ẹ̀ wá yarí pé àmúrẹ́ nìyẹn báyìí, mo dẹ̀ fọmọ òun fún, tí mo wá ń ṣe kì í ṣe èèyàn ní ṣe bọ́lọ́run ló dáa. Ìgbà tán wá ní ọmọ òwà fẹ́fẹ́ tán lọ fọmọ lọ́kọ míì, tálàmú yẹn wá lọ pokùnso tó kú. Ibi tí mo ti bínú tán finally nìyẹn. Láti bẹ̀rẹ̀ sí-
Tẹ́ ẹ tí wàá dàbẹ̀ní Àgbọ̀n pé Àbẹ̀ní Àgbọ̀n ti bínú tán o.
Bẹ́ẹ̀ ni sà.
Ó lóun ò ní gbà o.
Bẹ́ẹ̀ ni.
Ẹni ẹ̀wà kọ́rọ̀ ó lè bá a yá nígbà tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ eré tíátà níjó oníjọ́ ọmọ ní gbàgbé yín tẹ́ ẹ lè gbàgbé tó burú jù?
Ah, ọjọ́ yẹn, a wà ní location kan lọ́dọ̀ wa lóṣogbo ni, mi tí ì lórúkọ ń gbà yẹn. Wọ́n ń pe àwọn kan ní àwọn ọmọ Ọ̀ṣun, wọ́n wá ṣiṣẹ́ kan lọ́dọ̀ wa lóṣogbo lọ́dún náà lọ́hùn. Mi ì fẹ́ dárúkọ ẹni yẹn. Mo ṣáà ń gbọ́ wọ́n ń pe Tóyìn, Tóyìn, Tóyìn. Mo wá dìde, mo wá lọ bá wọn pé mo gbọ́ tẹ́ pé Tóyìn. Ló dẹ̀ wò mí látòkè délẹ̀ pé ẹ̀hẹ́n, ṣé Tóyìn tiẹ̀ là ń pè ní? Ṣé wọ́n náà wá ń pè? Ṣé wọ́n náà ni ó wá ṣe páàtì tá ń pe èèyàn sí ni? Mo wá wọra mi látòkè pé ṣé mi ì ṣe èèyàn ni?
Ẹ pé méjì ń bẹ, ẹ pé méjì tẹ́ ń jẹ́ Tóyìn.
Tóyìn Èmi rò pé tèmi ni wọ́n ń pè náà, bá ní tèmi kọ́. Wọ́n dẹ̀ wò mí látòkè délẹ̀ bí ìpọ́lọ́hún ò ṣẹ̀dá mi, bí ìpè mi tiẹ̀ jẹ́ nǹkan kan láyé. Àwọn tó ń fi sọ̀rọ̀ sí mi ń jọ yẹn, ó ń bomi lójú.
Ẹ tí ì mọ Sàbẹ̀ní Àgbọ̀n gbà náà.
Mi tí lórúkọ ń gbà yẹn. Wọ́n Mọ̀.
Star ò tí ì dé.
Bẹ́ẹ̀ ni, wọ́n tí mọ̀ mí ń gbà yẹn. Ẹni yẹn náà ti kú báyìí o.
Ẹ tó sọ bẹ́ẹ̀ sí yín.
Bẹ́ẹ̀ni. Gbọ́n mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé kò tí ì kú tọ́lọ́run fi ní káyé mọ́ ọmọ mi. Toró sọ pé ta ló mọ̀ mí níjọ́ náà lọ́hùn, Ó mọ́ mi lójú mi, mo sun ẹkún níjọ́ yẹn, ṣùgbọ́n mo wá dúpẹ́ pò náà wà láyé ńgbà tọ́lọ́run nìkan máa mọ̀ mí.
Tẹ́ ẹ blow.
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn wo lẹ́jọ́ bẹ̀rẹ̀ tí a lè pé nígbà tá a jọ ń lo dáúlà o, tá a jọ bẹ̀rẹ̀ ní sàmánì tiwa, àwọn báyìí ni o?
A pọ̀ o, ṣùgbọ́n kí n dárúkọ níwọ̀nba.
Tí wọ́n jẹ́ kòkó wà yín.
Nínú àwọn tá a jọ bẹ̀rẹ̀ ni ìyá mi, ìyá Gbóǹkan wà. Mo bá wọn ní Folókun ni. Adẹ̀jọ́ bẹ̀rẹ̀ náà látìgbà náà títí dìsìn, kò sì tẹ̀ kò wọ́.
Tá a tún ni?
Nínú àwọn tá a jọ bẹ̀rẹ̀ náà ni Tamọ́ ti yé, òun náà wà lóṣogbo báyìí.
Òun náà máa tààyàn.
Nínú àwọn tá a jọ bẹ̀rẹ̀ náà ni ìyá mi lẹ́kọ̀ọ́, kọ́lọ́mbà ń foríjì wọn, Òyìnbó yí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Kábíyèsí
Àpọ̀ bẹ́ẹ̀, Kọ́lédowó, kọ́lọ́mbà ń foríjì gbogbo wọn.
Mo ń wéré Kòtò Ayé Kòtò Ọ̀run jò ní, mo sì rí ọ̀pọ̀lọpọ̀ àwọn artist tó ti kúnú ẹ̀, mo fẹ́ kà tó méje mẹ́jọ. Ṣé kìí ṣe pé tẹ́ ẹ ṣe inú eré ńlọ lágbára tó bí àwọn àgbàlagbà nú ọ̀fà? Àwọn èèyàn mọ̀ kú pọ̀ nú eré Kòtò Ayé Kòtò Ọ̀run yẹn.
Kò síbi tí wọn kì í ti ń kú. Kò síbi tí kò ti lè pààyàn. N tá à ń ṣe òní nǹkan kan ṣe pẹ̀lú ọlọ́jọ́, bọ́lọ́jọ́ bá ti dé, torí pé artist lórúkọ, tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí wa, wọ́n á tètè mọ̀. Ó ní àìmọye èrò tó ti rìn lónìí ní ẹnu ìgbà tílẹ̀ mọ́, àìmọye ẹni tó ti kú tí wọ́n mọ̀. Kì í ṣe pé bóyá torí iṣẹ́ tá à ń ṣe.
Kò ní nǹkan kan ṣe pẹ̀lú ọlọ́jọ́. Eré wo lẹ wá ṣe níjọ́ tẹ́ ẹ ti ń ṣeré tó pa eré ìmú mi lómi o?
Àbẹ̀ní Alágbòoru.
Ó tún yàtọ̀ fábẹ̀ní Àgbọ̀n.
Bẹ́ẹ̀ ni.
Nígbò lẹ ṣe Alágbòoru?
Ah, mi ìrántí ìyá yẹn o.
Kí lẹ ṣe ń bẹ̀ tó fi mú yín lómi?
Ẹ mo ṣe dáadáa ń bẹ̀ ni. Ìyá yẹn bí ọmọ yẹn, so àtìgbà tó ti wá bí ọmọ yẹn, ìyá yẹn alágbára ni. Wọ́n wá sọ fún wípé ọmọ tó bí yìí, ó máa inherit agbára ẹ̀, òun ló máa gba agbára yẹn bọ̀. Ìjọ́ tọmọ yẹn bá ti béèrè dí agbára yẹn, ìjọ́ yẹn ló gbọ́dọ̀ sọ fún un. Ìjọ́ yẹn náà dẹ̀ níyà yẹn máa fàyè lẹ̀. Ọmọ yẹn wá kéré kó tó béèrè agbára yẹn.
Ó sì jẹ́ pé nǹkan bí ayé bí ayé wọn máa gbé yín sí. Ṣé ẹ ṣe pé ẹ ti da ayé báyìí? Torí èmi ọmọ pé ẹ fine báyìí, inú fíìmù mo ti máa wò yín, àṣé wọ́n máa ṣe mékọ̀pù fún yín ni.
Bẹ́ẹ̀ ni.
Bó ṣe á jẹ́ pé inú ayé ayé wọn máa gbé yín sí.
Ẹ bẹ́ẹ̀, torí pé bẹ́ẹ̀ lọ́lọ́run ti ní korúkọ ó jáde.
Jẹ́ ẹ lè ṣeré míì báyìí?
Dáadáa.
Yàtọ̀ fún nǹkan bí ayé bí ayé òun.
Ìgbà tó pọ̀ rẹpẹtẹ tí mo tiẹ̀ ti ṣe gan.
Kódà bẹ́ẹ̀ bá ń ṣáájò nù fíìmù, àwọn èèyàn ó pè é máa wò yá yìí, iná ni ó fi jó ń tàn last o.
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa ronú pé ó ń ṣàìsàfìsì ni o.
Bẹ́ẹ̀ ni, wọ́n máa ń rò bẹ́ẹ̀.
Ẹ bàbá bí ni eré ayé òde òní àti eré ayé àtijọ́, ìyàtọ̀ wo ló wà nù méjèèjì?
Ìyàtọ̀ tó wà ń bẹ̀ pọ̀ o. Síta ayé àtijọ́, ayé àtijọ́ kò sí ká ṣe eré ká hóra lẹ̀ sí hòhò, kò sí ká ṣeré ká máa ṣe gbogbo nǹkan tí ò yẹ kọ́mọdé máa rí, kò sí gbogbo orú yẹn ní ayé àtijọ́. Àwọn eré tí ó kọ́yàn lẹ́kọ̀ọ́, tí ó kọ́yàn lọ́gbọ́n, tẹ́ẹ̀rí nǹkan kókó dìmú, tó yẹ pé àìmọye lémi tó ti fẹ́ dàrú, tó yẹ pé tẹ́lòmíì bá wo eré láyé àtijọ́ ló máa ń tún lé wọn ṣe.
Kí lẹ̀ máa wò kẹ́ ẹ tó bá yẹn kópa nú eré pé wọ́n fẹ́ kópa nú eré yìí o?
Eré tí mi lè kópa nú ẹ̀ ni kí n bọ́ra sí hòhò.
Tí wọ́n bá fi ń ṣe bíi ṣúgà mọ́mì ní ìsìn, ẹ̀ lè ṣe?
Tí ó bá jẹ́ tí máa bọ́ra sí hòhò tí wọ́n á rí gbogbo ara mi, mi lè ṣe. Ah, rárá.
Ẹ lè ṣe gbogbo Yunus ń ta nira jẹ́mu.
Àwùsù bíláì. Ọjọ́ orí wa ti kọjá gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Àwọn ọmọ yín ò ní gbà. Wọ́n mọ̀ bú yín pé ìyá wa ǹtẹ́ ẹ ṣe ó kù díẹ̀ káàtó.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Mo wo fídíò yín kan tẹ̀ ń sin mọ́ lọ ilé ọkọ ń bẹ̀, kí irú ọkọ rẹ̀ ọmọ pé wàá wò ìyá rẹ̀, wàá wò ìyá rẹ̀ nù tẹlifíṣàn, ìyá rẹ̀ tó bọ́ra lẹ̀, òwú ìyá gbọ̀n lọ́mú ọ̀ràn.
Ṣe ti rí báyìí.
Ẹ fẹ́ wọn máa fi yín bú àwọn ọmọ yín. Àtúnṣe wo lọ́wọ́ á yẹ kí wọ́n ṣe síta yóò di òní kó fi dàbí ìtayé ọjọ́ òun?
Ah, ó pọ̀ o, iṣẹ́ pọ̀ fún wa láti ṣe lórí ẹ̀ o, pàápàá àwọn olórí wa kán bá wa ṣe, bóyá òfin ó wà pé àwọn eré tí ò bá nítumọ̀ kán mọ̀mọ́ ṣe mọ́ ni, bóyá òfin ó wà tí wọ́n kọ́kọ́ mọ̀ wo àwọn nǹkan tá a bá ṣe kó tó di pọ́n release ẹ̀ jáde ni. Iṣẹ́ pọ̀ tó yẹ ká ṣe lórí ẹ̀ tí gbogbo ẹ̀ ó fi rí bó ṣe yẹ kó rí.
Wọ́n ní ẹ paradà, wọ́n ní ẹ farahàn àwọn káwọn ó lè mọ̀ pẹ́yìn ni.
Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ẹ ṣé o. Kékeré ni mo wà tí mo ti mọ pẹ́ dá. Mọ̀jẹ̀sí ni mo wà tí mo lẹ́nu ìyín tèmi. Èmi wá délé ọ̀bàràkà, wọ́n ní kí n kákò, kí n jùdí, kí n juwọ́ lébélébé sáwọn arógbá aṣọ láì bó tán. Èmi rí jómojó, mo ráyọ̀ mo yọ. Ọwọ́ kù dẹ̀dẹ̀ kọ́ta ọyọ́ mi, Jagunlabi bá tẹrí gbà sọ. Mo ní kí lọ́ọ́ pa wọn lọ́pa lọ́ba ń pa. Mo ní kí ló gbèdè wọn lárùn lọ́ba ń gbèdè mọ́lẹ̀. Wọ́n wá ní kí n nìṣó ńlé ọ̀bàràkà. Mo ní ṣe bẹ́yìn olólùfẹ́ mi lẹ̀ mú mi lọ síbẹ̀. Torọ́ pẹ́ ní pẹ́ ní sáyàwó òde ògbólú.
Ìyìn ní fúnni níyìn àwọ̀ òde èdò adífá fọ́mọ̀ràn jìjì tí fọjọ́ gbogbo gbòòrè tí ìfọjọ́ kan dúpẹ́. Ó ní kíní yẹn ọmọ rí bó ṣe yẹ ó rí mọ́ ọlọ́nà yẹn ọmọ làbí ṣé là mọ́ wọ́n nítorí pé ń gbòòrè kò dúpẹ́ ni. Mo dúpẹ́ oore àná, mo dúpẹ́ oore òní, mo tún mú tọ̀la bọ̀.
Kábíyèsí Olódùmarè.